You are playing to the hand of agents, including my own enemies, who want to use insecurity to get rid of me. I'm a very stubborn politician. I just refuse to go. And I will campaign for my second term. I will work.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Tinubu àti àwọn Fúlàní, ìyẹn àwọn àgbààgbà Fúlàní, ó ti wá lẹ́tíkẹ́ báyìí. Now, bàbá Tinubu ti yarí, ó ti sọ̀rọ̀ síta o. Tó akínyìn onílé lóko wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Etí tẹ̀ fi ń gbọ́ wá kó máa ní dí o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Tinubu ti padà fún àwọn àgbààgbà Fúlàní lésì ọ̀rọ̀ wọn. Ó ti jẹ́ kó mọ̀ pé gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n ń dá láti fẹ́ rí pé àwọn ò fẹ́ jẹ́ kóun lọ ẹlẹ́ẹ̀kejì, bàbá Tinubu ti ní, "Ẹ̀yin ò mọ̀ pé mi àti ilé yìí ní Nàìjíríà yìí, mo ti di òòṣà sí yín lọ́rùn." Bàbá Tinubu ti jẹ́ kó yé àwọn àgbààgbà Fúlàní o. Ó ti jẹ́ kó yé wọn, ó ti mọ ọ̀nà tí wọ́n máa ń lò tí wọ́n bá fẹ́ ba ètò ìṣèjọba èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa watch nǹkan kan. Tó bá ti tó time pé ó kù ọdún kan tó máa di ìbò, ìyẹn ìdìbò presidential election, ẹ lọ watch, ó máa ń lẹ́tí kẹgan. Ṣẹ́rí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ó máa ń pọ̀ gan, ó máa ń rampant gan, débi wípé wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ ètò ìṣèjọba. Bàbá Tinubu ti jẹ́ kó yé wọn o. Ó ní òun mọ̀ pé insecurity lẹ fi máa ń takù ètò ìṣèjọba àwọn tí ẹ ò bá nífẹ̀ẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ tàn yín o. Bàbá Tinubu ní òun ṣetán láti bá wọn dọ́gba. Ẹnikẹ́ni tó bá ní kóun má wọlé ẹlẹ́ẹ̀kejì nínú wọn, òun ti tètè ready àti ṣe tiwọn mọ́ṣẹ́. Èyí lè sì tí bàbá Tinubu fún àwọn àgbààgbà Fúlàní o. Ṣé ẹ mọ̀ pé a ti mú wá sórí ètò tẹ́lẹ̀ rí pé àwọn nọ́dánà yìí, àwọn àgbààgbà Fúlàní kàbá yìí, wọ́n ṣà ń fúngun mọ́ bàbá Tinubu? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ pé nǹkan kan ló fàjà wọn? N tó fàjà wọn ò ju pé bàbá Tinubu kọ̀, kò tẹríba fún wọn, kò forí balẹ̀ fún wọn. Bàbá Tinubu ò gbà kí wọ́n control wọn bá ṣe máa ń control àwọn tó kù. Ibi tíjà ti kọ́kọ́ ṣẹlẹ̀ nìyẹn. Láti ìgbà yẹn lọ ti wá wò pé kí làwọn lè fi tákù bàbá Tinubu bí kò ṣe weapon tí wọ́n máa ń lò, ìyẹn agbésùmọ̀mí, ìyẹn insecurity. Ìyẹn ni weapon tó máa ń lò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà ayé Jonathan náà, ìyẹn nígbà ayé Ebele Jonathan, tí bókobòko tó fi kọ́ àwọn ọmọ Chibok, ṣe mọ̀ pé rábàràbà ẹ̀ nǹkan tó fi ba ètò ìṣèjọba Jonathan jẹ́ nìyẹn. Now, the same tactics tó lò fún Jonah ni wọ́n fẹ́ lò fún bàbá Tinubu, ṣùgbọ́n àwọn mọ̀ pé bàbá ò ṣe kí ni, kò gbádùn dé gbogbo yẹn. Bàbá ò rán wọn, bàbá ti fún wọn lésì ọ̀rọ̀ wọn, torí nísìnyí àwọn nọ́dánà ti ń yarí pé gbogbo itú tí bàbá Tinubu bá lè pa ní kó pa, wípé àwọn ò ní gbà kó wọlé ẹlẹ́ẹ̀kejì. Òun ló fà á táwọn nọ́dà fi jáde tó fi sọ pé kódà àwọn máa gbé òkú gan dìde láti contest against bàbá Tinubu. Wọ́n ní tí òkú gan bá dìde láti contest pẹ̀lú ẹ̀, ó máa win ní bàbá Tinubu, níbi tí àwọn máa ṣàtìlẹ́yìn fún òkú yẹn dé. Wọ́n tún jẹ́ kó yé gbogbo àwọn member tó jẹ́ Fúlàní tó ń bẹ ní APC pé kó ṣe kí ni, kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ bàbá Tinubu, kó withdraw support fún lórí pé sẹ́ẹ̀ aláwọn fẹ́ bá Tinubu pò. Ṣùgbọ́n bàbá Tinubu náà fún wọn lésì. Bàbá Tinubu sọ pé àwọn ọ̀tá òun, wọ́n fẹ́ fi insecurity, wọ́n fẹ́ fi yọ òun lóyè, ṣùgbọ́n wọn mọ̀ pé òun lágídí gan, òun ò ní lọ́bọ̀rọ̀. Ẹ̀dẹ̀mọ̀rọ̀ Yorùbá, ìgbín tẹnumọ́gi ògùn ni. Ó ní òun lágídí gan, òun ni olóṣèlú tó lágídí, tó ya wèrè jù nínú gbogbo àwọn tí wọ́n ti ń wá gẹ́gẹ́ bí ààrẹ. Ó ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yìí, Wọ́n ń lo opportunity insecurity, wọ́n fi ń enter òun. Kódà wọ́n bá débi pé wọ́n fẹ́ fi yọ òun ní oyè, ìyẹn fẹ́ fi lé òun lórí ipò lẹ́lẹ́kejì. Bàbá Tinubu ní gbogbo ọ̀nà tó bá dẹ̀ òun kọ́ dá, gbogbo ifá tó bá òun kọ́ dà, ó ní tó wà lórí ọ̀mí òun ni bóun ṣe máa wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó ní gbogbo ojú táwọn yẹn pa yẹn kò kọ́ wọn, gbogbo bóun ó ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì òun ló jẹ òun lógún. Bẹ́ẹ̀ bàbá Tinubu tún wá fi ọ̀rọ̀ lé e, ó lóun ò ní tẹríba o láyé láyé láyé. Ó ní gbogbo insecurity tó ń lò yẹn, ó ní kò ní freak òun rárá rárá, débi pé tiẹ̀ fẹ́ mi òun, òun ò dẹ̀ ní tẹríba fún wọn. Ó ní iṣẹ́ rí wíwá yìí tóun wà yìí, ó lóun ti dúró tán láti lọ ẹlẹ́ẹ̀kejì. Kódà òun ti fọwọ́ ta wọ́n láyà, itú tó bá lè pani kọ́ pa, kó jẹ́ káwọn méjì jọ gbá game. Lákòótọ́ ọ̀rọ̀, bàbá Tinubu ti ń jẹ́ kí wọ́n pé o insecurity ò lè mí òun o, ẹ fẹ́ fi iye òun lóye, ẹ tún tẹ̀ dànù, òun ò ní gbọ́, kódà òun ò ní gbà. Ó ní tó bá fẹ́ gbà ní kọ́ fún o, ìtú tó bá fẹ́ pa kí wọ́n pa. Ẹ wo, ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ tí ṣé ká sọ pé bàbá Tinubu náà fẹ́ gbéná wojú, kó ṣe pé ó fẹ́, torí àmọ́ tí òun ní number one tó kọ́kọ́ gbéná wojú àwọn aráabí. Tẹ bá dẹ̀ wò dáadáa, tó bá ti ń tó time ìdìbò, ó kù ọdún kan, bẹ́ẹ̀ nìkan máa bẹ̀rẹ̀ sí ní wọ́n. Ẹ má jẹ́ ń tàn yín, kò kí ń ṣe Nàìjíríà nìkan nìkan tí wọ́n, all over the world ní gbogbo every ìlú ti ń lament, lọ́ọ́ ti ń complain lórí àtàrí bí nǹkan ṣe ń wọ́n. Àǹtẹ̀ bá dẹ̀ gbàgbé, nǹkan wíwọ́n yìí all over the world, ó bẹ̀rẹ̀ láti orí COVID-19. Ìgbà tó ti ń pariwo COVID, COVID, ṣe ní láti ìgbà tí COVID lọ títí di wákàtí èní, world ò tí balance. Kò sí àwọn àjọ àgbáyé gan ò tí balance. Each country wọn ò tí balance, wọn ò tí bọ̀ nínú losses tí wọ́n rí ní during that time. Okay now, ṣé ẹ mọ̀ pé ìjà tó lọ lọ́wọ́ Iran, lórí Iran àti àwọn Amẹ́ríkà náà, ó ti jẹ́ kí epo wọn generally, epo ti wọ́n. Níbi táwọn náà bá dé sí, àwọn náà ti park ọkọ̀ kalẹ̀, train lọ ń lé mú láti fi jẹ́ kó yé yín wípé kò kí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni problem wà, general problem ni. So fún díẹ̀ yìí, kò ṣe pé bóyá bàbá Tinubu ló dá problem ọ̀hún sílẹ̀. Nǹkan tó ń ṣe everybody ni, àrùn tó ṣàbọ̀yadé ni, gbogbo ọlọ́yà pátápátá ló jọ ń ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation la fẹ́ o. Tẹ́ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni mi yìí, ìyẹn Ọ̀dẹ́bọ̀dé, ó ní ká mọ́ purọ́ o, láti ìgbà òmìnira, ọmọ Yorùbá ò fi ìfọ̀kànbalẹ̀ lo ètò àti ìgbà wọn lórí ààrẹ rí. Ẹ̀wọ̀n fìfọ̀kànbalẹ̀ lórí, kódà agbára káká la fi rí ọmọ Yorùbá tó ṣe ọdún 8 kan. Fúdí èyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń da ẹ̀bi lé bàbá Tinubu lórí wípé òun ló dẹ economy Nàìjíríà rú. Ẹ wo, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bàbá Tinubu ti wá láti lo ọdún 8. Either good or bad, wọ́n ṣe máa lẹ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n lórí àdúrà ni pé kí bàbá Tinubu kí ó support Oòduà Nation. Bẹ́ẹ̀ ni Ọmọjọ́lá sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ ń tàn yín, àti ìgbà tí COVID ti wá ní nǹkan ti wọ́n. Fún díẹ̀ yìí, ẹ má dẹ̀bi lé bàbá Tinubu o. Bó ṣe ṣẹlẹ̀ lọ́run náà ló ṣẹlẹ̀ ní everywhere. Ẹ gbọ́, báwo ló yẹ ṣẹlẹ̀ láì agbègbè yìí? Ẹ bá wa kọ sínú comment section. Ṣé nǹkan rọrùn ká tètè wá kó bọ̀ ká wá ra nǹkan tó wà ní ìjùbá ìlọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa tẹ̀ sójú, ẹ subscribe. La fi kiri pé ojúlówó ọmọ kan Yorùbá náà ni o. Ó dà bọ̀.